Gbàdúrà ẹni àṣírí Olúwa ń bẹ pẹ̀lú àwọn tó bẹ̀rù ẹ̀yọ́ Ọlọ́run. Mo gbàdúrà lórúkọ Jésù, oore ọ̀fẹ́ àti agbára èyí tí a ó fi bẹ̀rù rẹ ẹ̀yọ́ Ọlọ́run, tí a ó fi tá fi ṣe ìfẹ́ rẹ lórúkọ Jésù, tí a ó lè fi àwọn àṣírí kọ̀ọ̀kan hàn wá, tí a ó lè mọ ohun tí ó yẹ kí a mọ̀ gẹ́gẹ́ bí ọmọ lórúkọ Jésù, Olúwa gbé wọ̀ wá. Ẹ̀mí mímọ́, a jẹ́wọ́ wípé láì jẹ́ pé ẹ̀yin Ọlọ́run bá wa lọ, a ò lè lọ. Nínú ìrìnàjò tó kù lọ́dún yìí, Olúwa máa bá wa lọ Olúwa. Gbogbo oore tó wà níwájú tí ẹ fẹ́ ṣe, mo gbàdúrà èṣù ní yí dànù. Mo ní àwọn nǹkan tó wà níwájú yín tí ẹ fẹ́ ṣe níwọ̀nba nínú ọdún yìí lórúkọ Jésù, ọ̀tá ò ní bàjẹ́. Agbára ọ̀tá ò ní ká. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo ibi tí ẹ ti ń gbójú sókè sí Ọlọ́run fún ìrànlọ́wọ́, fún ìdásí lórúkọ Jésù lónìí, Olúwa kó dá sí ọ̀rọ̀ yín. Ọlọ́run kó dìde ìrànlọ́wọ́ fún yín. Ìyanu kó ṣẹlẹ̀. Mo ní kí ìyanu kó ṣẹlẹ̀. Olúwa, ohun tó máa mú ẹ̀rí jáde, tó máa mú kí àwọn èèyàn sọ wípé, "Ah, Ọlọ́run tẹ̀ ń sìn, èmi náà fẹ́ sìn. Ọlọ́run tẹ̀ ń ké pè, èmi náà fẹ́ ké pè." Mo gbàdúrà ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, Olúwa fi àyè gbà á. Nínú ilé wa, nínú ìjọ yìí, Olúwa fi àyè gbà á. Ògo ni fún orúkọ Olúwa. À ń tẹ̀síwájú, bàbá rẹ̀ máa bá wa lọ Olúwa. Ìwà láàyè rẹ̀ kó wà pẹ̀lú wa. Lónìí, Olúwa yà wá lẹ́nu sí rere. Ká fi ayọ̀ àti ìbùkún padà lọ sí ilé wa. Kí ògo ògo sì jẹ́ tẹ̀yìn Ọlọ́run. Kí Nàìjíríà kó gba àtúnṣe. Kí Nàìjíríà kó gba ìmísí Ọlọ́run. Kí agbára àtúnṣe kó wà ní Nàìjíríà. Kí orílẹ̀-èdè yìí kó má ṣe wó. Ẹnu àpáàdì kó má ṣe borí ní Nàìjíríà. Kí àwọn aládarí wa, kí Ọlọ́run kó wọ inú wọn lọ. Kí ọ̀wọ́n gógó kó padà di ọ̀pọ̀ fún wa. Níbi tí ara ti ń ni wá, Olúwa kó tù wá lára. Ògo ni fún orúkọ Olúwa. Gbogbo àwọn aláboyún yẹn lọ bí láyọ̀ àti àlàáfíà. Lórúkọ Jésù, lọ bí láyọ̀ àti àlàáfíà. Bára tó wà nípò àìsàn kan tàbí òmíràn, Olúwa yẹ gba ìwòsàn tí. Ògo ni fún orúkọ Olúwa. Àwọn tó ń wá admission, ó yẹ gba admission rẹ̀ sí. Àwọn tó ń wá iṣẹ́ rere, ó yẹ gba iṣẹ́ tí yẹn. Ògo ni fún orúkọ Olúwa. Jésù Olúwa wa.
Hallelujah. Àwa tí a bá ní ìdámẹ́wàá lọ́wọ́ tí.
Orúkọ Jésù. Ọlọ́run alágbára, gbé orúkọ ìdàgbà ọpẹ́ wa. Ẹ mú wa rí Sunday tó gbẹ̀yìn oṣù yìí. A fi ògo fún orúkọ mímọ́ yín. Bàbá, gba ọpẹ́ wa. Ọrẹ wa níwájú ẹ̀yin Ọlọ́run, yà á sí mímọ́ lórúkọ Jésù. A ti dá ọrẹ yìí láti fi ran iṣẹ́ ẹ̀yin Ọlọ́run lọ́wọ́, láti mú kí iṣẹ́ yín tẹ̀síwájú lórí òkè yìí. Ẹ̀mí mímọ́, a gbàdúrà lórúkọ Jésù, gbogbo ibi tí ayé wa ti nílò ìrànlọ́wọ́ ẹ̀yin Ọlọ́run, lórúkọ Jésù, lè wá ayé wa rí. Gbogbo ibi tí iṣẹ́ wa ti nílò ìrànlọ́wọ́ ẹ̀yin Ọlọ́run, lórúkọ Jésù, ìrànlọ́wọ́ yín látọ̀run, ẹ fi wá iṣẹ́ wa rí. Gbogbo ibi tí iṣẹ́ wa ti nílò àti ayé wa ti nílò tẹ̀síwájú ẹ̀yin Ọlọ́run, lórúkọ Jésù, Olúwa, ẹ mú wa tẹ̀síwájú. A dúpẹ́ torí pé ti gbọ́ àdúrà wa. Ògo ni fún orúkọ mímọ́ yín. Jésù Kristi Olúwa wa.
Praise the Lord. Nígbà tá a tẹ̀síwájú fún nínú ìsìn tó ní ògo yìí, ẹ jẹ́ ká gbé Bíbélì wa tó tó àkókò láti kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. It is time to read the scripture. Bíbélì tá a fi gbà wá níyànjú ní àárọ̀ ẹ̀ láwùrí nínú ìwé Àìsáyà orí 41, ẹsẹ̀ 11 dé 14. Àìsáyà 41 verses 11 to 14. Àìsáyà orí 41, ẹsẹ̀ 11 dé 14. Tá bá ti rí, ẹ jẹ́ ká ké hallelujah ẹyọ kan. Níbi tó ti yẹ ká ṣe àmín, ẹ jẹ́ ká ṣe àmín. Nígbà tá a ń kà nínú ọ̀rọ̀ Ọlọ́run, kó mọ̀ sí ìwọlé tàbí ìjáde tàbí ọ̀rọ̀, ẹ jẹ́ ká jòkó. Ó ní kíyèsí, gbogbo àwọn tó ń bínú sí ọ ní ojú yóò tì, wọ́n sì dààmú, wọ́n dàbí asán. Àwọn tó sì ń bá ọ jà yóò ṣègbé. Ìwọ wá wọn, ìwọ kì yóò sì rí wọn. Àní àwọn tí ó ń bá ọ jà, àwọn tí ó ń bá ọ jagun yóò dàbí asán àti bí ohun tí kò sí. Ẹsẹ̀ 13. Nítorí èmi Olúwa Ọlọ́run rẹ yóò di ọwọ́ ọ̀tún rẹ mú. Èmi ò wí fún ọ pé, má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́. Ẹsẹ̀ 14 tá.
Kọjá. Ògo ní forúkọ rẹ.
Hallelujah.
Jésù Olúwa wa.
Amen.
Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run lẹ́ẹ̀kan sí i fún oore ọ̀fẹ́ tí Olúwa fún wa láti rí Sunday tó gbẹ̀yìn oṣù keje.
Once again, thank God for the grace He has given unto us Witness the last Sunday of this month.
Díẹ̀díẹ̀ ọdún ìparí lọ náà nìyẹn.
Gradually, the year is running to an end.
Mo gbàdúrà pé gbogbo ẹnì kọ̀ọ̀kan wa tó rí ìbẹ̀rẹ̀ ọdún yìí,
Every one of us that started this year together, we shall end it in the name of Jesus.
a ó rí ìparí ẹ̀ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká sàmì dáadáa.
Amen.
Kí a tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹ má jẹ́ á gbàgbé ní ọ̀túnla ní ọjọ́ Tuesday ní aago 6 àárọ̀,
Before hearing the word of God, don't forget, on Tuesday, 6 a.m.,
gbogbo wa ó pàdé níbí fún àdúrà.
we are meeting here for prayer.
Ọjọ́ àkọ́kọ́ nínú oṣù kẹjọ ní aago 6 láàárọ̀.
That's the first day of the month. The first day of the month. 6 a.m.
Ẹ jẹ́ ká fi eléyìí sọ́kàn.
Have it in mind.
Then bí mo ṣe fi ṣèfilọ̀ fún wa ní ìjẹjọ́
As it has been announced to us last
nípa ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n wà láàárín wa,
about the man of God in our midst.
tó bá di Sunday tó ń bọ̀,
Coming Sunday
Miracle Sunday la máa ṣe.
is going to be a miracle Sunday.
Ìsìn wa aago 7 láàárọ̀ ló máa wáyé.
So the service commences from 7 a.m.
So bí mo ṣe sọ fún wa níjẹ̀jọ́,
As I told us last Sunday,
gbogbo tí Ọlọ́run bá fún wa ní oore ọ̀fẹ́
whatsoever God has given you the grace of doing, doing for the man of God and the household,
láti ṣe fún ìránṣẹ́ Ọlọ́run àti ìdílé wọn, kó má sí ẹni tí Ọlọ́run ò nílò láti gbin irúgbìn sínú ayé wọn.
You should expect no one. It's not the expectation of anyone to plant in his life.
Mo fi ṣèfilọ̀ fún wa lẹ́ẹ̀kan wípé pẹ̀lú ní ìjẹ̀jọ́ pé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, àwọn náà ti ń tẹ̀ síwájú.
That by the grace of God is progressing.
So ní ọjọ́ 8 lénìí, ẹ jẹ́ kí gbogbo wa ká gbìyànjú láti múra dání fún wọn.
Coming Sunday, let's prepare for him.
A ó gbàdúrà fún wọn.
We're going to pray for him.
Tí Ọlọ́run bá dẹ̀ fún wa lórí ọ̀fẹ́ gẹ́gẹ́ bí ìjọ
And whatsoever God is giving us the grace as a church and as an individual, let's prepare about money.
àti gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ẹ jẹ́ ká múra rẹ̀ dání. Wọ́n fi kíní àpò ìfowópamọ́ wọn sí, wọ́n ti fi síbẹ̀. Àwọn tá a bá lórí ọ̀fẹ́.
The account number has been put on the screen.
Lórúkọ Jésù, Ọlọ́run yóò bùkún fún gbogbo wa.
You can write it down. God will bless every one of us in the name of Jesus.
Mo ní Ọlọ́run yóò bùkún fún gbogbo wa.
Amen.
Ẹ̀gbọ́n tí Bíbélì sọ, ó ní ta ni nínú yín tó fi ago kékeré bomi fún ìránṣẹ́ Ọlọ́run?
Say, who among you that use a little cup, small cup to give water to man, that he will receive the reward on earth?
Ó ní yóò gba èrè rẹ̀ ní ayé. Yóò gba èrè rẹ̀ láyé.
He will receive the reward on earth.
Tó bu omi fún ìránṣẹ́ Ọlọ́run,
Giving water to a man of God, a servant of God, that you made him to be comforted.
kí ó jẹ́ kí ara tu ìránṣẹ́ Ọlọ́run. Kí Ọlọ́run náà wá wo bí ó ṣe tu ìwọ náà lára.
And now look at how God will comfort you.
So tá a bá ní orí àwa tí a bá lè ẹ jẹ́ ká kọ account number wọn sílẹ̀.
So write down the account number
A lè fi owó síbẹ̀ fún wọn.
and send to him during the week.
Then ní ọjọ́ 8 bákan náà,
Likewise, coming Sunday,
ìjọ náà àti gbogbo wa pátápátá, lórúkọ Jésù, Ọlọ́run yóò sọ wájú ọjọ́ yẹn lọ.
every one of us and the church itself. Amen.
A ó rí àánú gbà.
Amen.
Hallelujah.
Amen.
Hallelujah.
Amen.
Yes, online discipleship class, ẹ má jà gbàgbé
Discipleship class tomorrow.
gbogbo wa pátápátá
Every one of us.
àti workers àti gbogbo àwa tá à ń dàgbà nínú ẹ̀mí.
Remember those growing in the spirit.
Eléyìí ṣe pàtàkì fún gbogbo wa.
Very, very important for all of us.
Amen.
Amen.
Ohun tí a fẹ́ fi gbára wa níyànjú láàárọ̀ yìí,
What we are going to use to challenge ourselves this morning:
ó ní mo pè ní Olúwa
God, arise
dìde fún ìrànlọ́wọ́ mi.
for my help.
Olúwa
God,
dìde fún ìrànlọ́wọ́ mi.
arise for my help.
Mo gbàdúrà fún ẹnì kọ̀ọ̀kan wa láàárọ̀ yìí
Pray for every one of us this morning
pé gbogbo agbọn tó ti nílò ìrànlọ́wọ́,
that every angle that you need help,
Ọlọ́run àánú yóò dìde ìrànlọ́wọ́ lórúkọ Jésù.
God of mercy will arise in the name of Jesus.
Tí mo bá ní kí n gbé ẹnì kọ̀ọ̀kan wa dìde
If I need to ask every one of us
pé kí ni ìdojúkọ yín,
that what are your challenges?
kí ni wọ́n ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́,
What is really going on right now?
agbọ̀n wo
Tí gbogbo ilẹ̀ tí òjò yẹn bá balẹ̀ sí,
And where the rain fell,
gbogbo wọn ló máa mọ̀ lára wípé ìtura dé.
all the land will feel it.
Ó ní bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó ti ẹnu Olúwa jáde
The likewise the word that comes out of the mouth of God will not go empty.
kì yóò lọ láì ṣiṣẹ́ tó rán. Mo fẹ́ kó o gbàgbọ́ pẹ̀lú mi pé
I want you to believe together with me
tough time never lasts,
pé àkókò líle kì í pẹ́,
but tough people do.
ṣùgbọ́n àwọn ènìyàn tó le ló pẹ́.
No matter your challenges,
Kò sí ohun tí ìdojúkọ rẹ lè jẹ́.
no matter where you find yourself,
Ipò yóò tí ò bá bára rẹ.
no matter the difficulty that surround you right now,
Ohun yóò tí ì bá yí tí ì bá yí ọ ká báyìí.
God asked me to tell you that fear not, He will help you.
Ọlọ́run ní kí n sọ fún ọ pé má bẹ̀rù, òun yóò ràn ọ́ lọ́wọ́.
Fear not, He will help you.
Má bẹ̀rù, òun yóò ràn ọ́ lọ́wọ́.
Where it seems there is no way,
Níbi tó dàbí pé kò sí ọ̀nà,
He will make a way for you.
yóò la ọ̀nà fún ọ.
Nígbà tí wọ́n dé etí ibojì Jésù,
When they got to the tomb of Jesus Christ,
wọ́n rò lọ́kàn ara wọn pé ta ni ó bá wọn yí òkúta yìí kúrò?
they were thinking, who is going to assist us in rolling away the stone?
Òkúta yìí wúwo, a lè yí.
The stone is heavy, we can't roll it.
Ẹ̀fúùfù líle ti ọ̀run sọ̀kalẹ̀ wá.
Now the strong wild wind comes down.
Ohun tí wọ́n ń ronú lé lórí yẹn,
What they are thinking about,
wọ́n dẹ̀ Olúwa dẹ̀ yí òkúta yẹn kúrò.
and God rolled it away.
Gbogbo ohun tó dàbí ìkólé lórí àjò rẹ,
All those things that look tough in your journey,
gbogbo ohun tó dàbí pé kò sí ìtura mọ́,
I think there's no more comfort.
bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ ò yí padà.
As God liveth and the Spirit changeth not.
Ọlọ́run tó la ọ̀nà láginjù lọ́jọ́ náà, lórúkọ Jésù yóò la ọ̀nà fún ìwọ náà.
God that paved way in the wilderness. In the
Mo ní yóò la ọ̀nà fún ìwọ náà. Má bẹ̀rù, èmi yóò ràn ọ́ lọ́wọ́.
Fear not, I will help you, says the Lord.
Ohun tí Olúwa sọ nìyẹn. Má bẹ̀rù, èmi yóò ràn ọ́ lọ́wọ́.
Fear not, I will help you.
Èmi yóò ràn ọ́ lọ́wọ́.
I will help you.
Mo ti sọ ọjà ṣáájú lẹ́ẹ̀kan.
I said earlier on, man's help may not last long.
Ìrànlọ́wọ́ ènìyàn ó lè má pẹ́ títí. Ṣùgbọ́n ní tí Ọlọ́run bá gbé ìrànlọ́wọ́ ìdìde, yóò jẹ́ eléyìí tí ó wà títí láéláé.
But if God will arise to help, it will continue forever.
Ètò Ọlọ́run fún gbogbo ènìyàn
The plan of God for every human being
ó tayọ tí agbára èèyàn lè gbé lọ.
exceeds what you can bear or what you can carry.
Oh my God. The plan of God is beyond your ability.
Ètò Ọlọ́run fún ènìyàn ó ju ohun tí agbára èèyàn lè gbé lọ.
It's beyond my ability.
Ó ju ohun tí agbára mi lè gbé lọ.
And that is why he said in the book of Jeremiah 29 verse 11.
Ìdí ẹ̀ ní tí ìwé Jeremiah fi sọ pé,
Ó ní mo mọ èrò tí mo ní sí i.
"That I know my thoughts for you.
Èmi ní èrò tó dáa fún yín.
I have a good thought for you.
Èrò mi ní fún yín láti ní ọjọ́ iwájú tó dáa.
My thought for you is to have a brighter future.
Èrò mi ní fún yín láti ṣàṣeyọrí.
My thought for you is to succeed.
Èrò mi ní fún yín láti dé ilẹ̀ ìlérí àti láti mú ìlérí tí mo ti ṣe
Nígbà tí a bá rẹ ara wa sílẹ̀.
Bíbélì wípé ẹni tó bá rẹra rẹ̀ sílẹ̀,
The Bible says, whosoever humble him or herself shall be lifted up.
á gbé ga. Ẹni tó bá dẹ̀ gbéra rẹ̀ ga,
Whosoever lifted up the boastful shall be brought down.
á rẹ̀ lẹ̀. Ọ̀kan lára kọ́kọ́rọ́ tí a fi rí ìrànlọ́wọ́ gbà ó nígbà tá a bá gbé ìgbé ayé ìrẹ̀lẹ̀ pátápátá.
One of the One of the key for us to receive help is by the time we humble ourselves.
When we consider the story of this man called Joseph,
Ìgbà tí a bá wo ìtàn ìgbé ayé Jósẹ́fù,
in the book of Genesis chapter 40 verse 9 to 14,
Genesis 40,
Joseph ń retí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ ọkùnrin yìí.
Joseph is expecting a help from a man, but he has forgotten.
Ṣùgbọ́n ó gbàgbé. Wọ́n jọ pàdé nínú túbú ni o.
They met in the prison.
Nígbà tí Joseph ràn án lọ́wọ́ nínú túbú tán, ó wá ṣèlérí fún wípé, má worry, mo ràn ọ́ lọ́wọ́.
After Joseph has helped him, he now promised that, don't worry, I will help you.
Joseph náà dẹ̀ sọ fún pé, tó o bá jáde kúrò níbí,
And Joseph told him, when you are out of here, don't forget me.
rántí mi o. Àkọ́kọ́ nìyẹn.
That's the first one.
Joseph rò ó.
Joseph was thinking,
Ó ní, rántí mi, arákùnrin mi,
remember me, my brethren,
kí o sì ṣe ìkáàánú fún mi
then you will be merciful unto me by the time you are free.
nígbà tó o bá débi tó o dé. Àìmọye tó o mọ̀,
Many people that you know,
àìmọye tó súnmọ́ ẹ,
many people that are your relatives,
tí wọ́n ń bẹ lókè,
they are up high And they have forgotten you.
wọ́n ti gbàgbé rẹ̀. Olórin kan wípé, ó ní kò gbàgbé rẹ̀, Ọlọ́run kò gbàgbé rẹ̀. Bó ti wù kó ní ilé ọ̀la dára.
No matter how tough, even today's tough,
Kò gbàgbé rẹ̀, Ọlọ́run gbàgbé rẹ̀.
God has not forgotten you.
Bó ti wù kó ní ilé ọ̀la dára.
Tomorrow shall be better.
Ọ̀rọ̀ àkọ́kọ́ tí Joseph sọ ní ro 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 nípa mi.
Think of me, think about me.
Kó sì ṣe ìkáàánú mi.
Then be merciful unto me.
Ọ̀rọ̀ kejì tó sọ ní o.
This is the second one.
Ó ní dá orúkọ mi níwájú Fáráò.
Mention my name in the presence of Pharaoh.
Ṣùgbọ́n arákùnrin yẹn gbàgbé.
But the man forget.
Ó ṣeé ṣe.
It is possible.
Ìdí ẹ̀ tí Bíbélì wípé ó ní ǹjẹ́ abiyamọ lè gbàgbé ọmọ ọmú rẹ̀ bí?
So can the breastfeeding mother forget the baby?
Ó ní bó bá tiẹ̀ wá gbàgbé.
Then even if the mother forgets, then I will not forget you.
Ó lè yòó ní ṣe kí ni o? Èmi ò ní gbàgbé rẹ̀. Bẹ́ẹ̀ sọ ní Psalm 27.
Psalm 27.
Ó ní nígbà tí bàbá mi àti ìyá mi nígbà tó bá kọ̀ mí sílẹ̀, nígbà náà ni Olúwa yóò ṣe kí ni o?
Then when
Yóò gbà mí.
That is when God will arise for my help.
Arise, O Lord,
Dìde Olúwa for my help.
fún ìrànlọ́wọ́ mi. Ìrànlọ́wọ́ Ọlọ́run
Help from God
ló máa ń ṣẹ́gun ayé fún ènìyàn.
conquers life for one.
Ẹ jẹ́ ká kọ sílẹ̀ torí àkókò wa.
Let's write it down.
Judges chapter 5 verse 20, then Isaiah chapter 50 verse 9. Ọlọ́run ran Gídíọ́nì lọ́wọ́
God helped Gideon
láti ṣẹ́gun Mídíánì.
to overcome the Midianites.
Psalm 44 verse 26 says, Said, "Arise for our help
Psalm 44, 26 says, Dìde Olúwa fún ìrànlọ́wọ́
and redeem us for thy mercy's sake." Dìde fún ìrànlọ́wọ́ wa kí o sì gbà wá nípa àánú rẹ̀.
Then you save us by mercy.
Ìyẹn túmọ̀ sí wípé Ọlọ́run nìkan
Which means it is only God
ni olùrànlọ́wọ́.
that is the great helper.
Gbogbo ipòkípò tó o bá wà,
Any position you find yourself,
bẹ́ẹ̀ ènìyàn ò bá ràn ọ́ lọ́wọ́, má jẹ́ ó dùn ọ́.
if man fails to help you, don't be tired.
Ṣùgbọ́n nǹkan kan ní o, ènìyàn náà lọ́lọ́run lò.
But one thing, God will also use men to help you.
Second Chronicle chapter 26, 3 to 7. Let's go on.
Second Chronicle
Nígbà náà ni gbogbo ènìyàn Júdà mú Jóṣúà tí í ṣe ẹni ọdún 16, wọ́n sì fi í jọba ní ipò bàbá rẹ̀ Amasiah. Òrúkọ rẹ̀ Élótì, ó sì mú un padà fún Júdà lẹ́yìn tí ọba sì sìnkú àwọn bàbá rẹ̀.
That's a mistake you are very much. Sorry, praise the Lord.
Hallelujah.
Ọlọ́run pa Sísérà.
God destroys Sisera.
Mo gbàdúrà gbogbo ẹni tó dìde
I pray all those who are rising or power hindering you.
tàbí agbára tó dìde tí ń dí ọ lọ́wọ́, Ọlọ́run máa gbá wọn wọlẹ̀.
Amen.
Bíbélì wípé ó ní gbogbo àwọn ọ̀tá rẹ̀ wọ́n dàbí asán níwájú rẹ̀.
The Bible says all your enemies shall be like nothing before you.
Ọlọ́run yóò sì wá dìde láti borí wọn.
And God will arise to overcome them.
Ó ní àwọn tó bá ọjà ní Olúwa yóò bàjá.
Then those who are fighting you is I
Ó ní yóò sì dójú tì wọ́n.
And I will put them to shame.
Ó láwọn tó gbógun tì ọ́ Olúwa máa gbógun tì.
Then those who are fighting you, God will fight them.
Olúwa sọ pé òun ràn ọ́ lọ́wọ́.
God say will help you.
Ìbílẹ̀ sọ ní ìwé Psalm orí Psalm 121. Ó ní èmi ó gbé ojú mi sí orí òkè wọ́nì.
Lift up my hand to the high.
Níbo ni ìrànlọ́wọ́ mi yóò ti wá?
Where will my help come from?
Ìrànlọ́wọ́ mi yóò tọwọ́ Olúwa wá.
My help will come from the Lord,
Ọlọ́run tó dá ọ̀run àti ayé.
the creator of heaven and earth.
Ìrànlọ́wọ́ rẹ, ìrànlọ́wọ́ mi, ìrànlọ́wọ́ wa yóò wá láti òkè.
Your help, my help, our help comes from the above.
Torí pé òun ló dá ọ̀run àti ayé.
Because he's the maker of heaven and earth.
Ọlọ́run mọ tó nílò.
God knows what you need.
Ó mọ tí mo nílò.
He knows what I need.
Ó mọ tá a fẹ́.
He knows what we want.
Ó mọ tí ọkàn wa ń pòǹgbẹ fún.
He knows what we are thirsty of.
Nígbà tí ìrànlọ́wọ́ Ọlọ́run bá dé,
By the time God help comes,
àwọn kan ọ̀pọ̀lọpọ̀ kan ló lè ṣẹlẹ̀.
many things will take place.
Just want to mention those five things.
A kàn fẹ́ dárúkọ bóyá bí àkọ́kọ́,
Number one, you will forget about your problem.
Wàá gbàgbé nípa àwọn ìdààmú àti ìṣòro látẹ̀yìnwá.
Bí Ọlọ́run bá ti lè fún ìrànlọ́wọ́,
If God arise for help,
ohun tó ń jẹ́ ìdojúkọ tàbí ìṣòro ènìyàn,
one's challenges,
ó ní má bẹ̀rù, èmi ó ràn ọ́ lọ́wọ́.
Therefore, don't be afraid.
Nígbà tí ìrànlọ́wọ́ ẹ̀ bá dé,
So by the time this help comes, one will forget his or her problems.
ó máa gbàgbé gbogbo ìṣòro.
You will forget it.
Nígbà tí ìrànlọ́wọ́ bá dé,
By the time help comes, all your problems will be forgotten.
gbogbo ìṣòro rẹ̀ máa gbàgbé. Lọ́nà kejì, nígbà tó Ọlọ́run bá dìde ìrànlọ́wọ́,
Two, by the time God arrives for help,
ọ̀run yóò ṣí fún ìyanu.
heaven will open for miracle.
Ọ̀run máa ṣí fún ìyanu.
Heaven will open for miracle
Nítorí Ọlọ́run ló ń sọ̀rọ̀.
because it is God that speaks.
Ní ọ̀nà kẹta tí ó tún lè ṣẹlẹ̀, nígbà tí ìrànlọ́wọ́ bá dé, gbogbo àwọn tó yí ọ ká, wọ́n ò rí oore ọ̀fẹ́ Ọlọ́run lára rẹ̀.
Third, what can happen? By the time help comes, all those surrounding you, they will see the grace of God on you.
Gbogbo àwọn tó yí ọ ká, gbogbo àwọn tó yí mi ká, wọ́n ò rí oore ọ̀fẹ́ Ọlọ́run lára wa.
All those surrounding you, all those surrounding you, they will see the grace of God on us.
Ní ọ̀nà mìíràn, nígbà tí ìrànlọ́wọ́ bá dé,
By the time help comes,
èyí ò ní struggle mọ́ o.
one will not struggle again.
Gbogbo tá a fi tipátipá ṣe,
What we are doing with strength,
gbogbo tá a fi okun àtagbára wá,
what we are doing with our power and strength,
a kàn máa gbọ́dọ̀ sójú ọwọ́ ni.
we just come.
Àwọn èèyàn Báwo ló ṣe ṣe?
We be flowing. You will be asking how?
Báwo ló dá sí?
How did you do it?
Irú ìgbésẹ̀ wo ló gbé?
Which step did you take?
Wọ́n ti gbàgbé pé Ọlọ́run ló dé.
But they are forgotten that God has arrived.
Sọ wípé Ọlọ́run ló dé, sọ bẹ́ẹ̀.
Say God has arrived.
Ẹ jẹ́ sọ pé Olúwa ti dé.
God has arrived.
Dé sínú ayé mi.
He has arrived in my life.
Ó ti dé sínú ilé mi.
He has arrived in my He has arrived
Ó ti dé sórí iṣẹ́ mi.
The time God's help comes,
ìṣẹ́gun dájú.
Victory is sure.
Ìṣẹ́gun dájú.
Victory is assured.
Ìṣẹ́gun dájú.
Victory is sure.
Àwa ju aṣẹ́gun lọ. Àwa ju aṣẹ́gun lọ. Ẹ jáde.
Let's rise. We are more than
Àwa gbẹ́kẹ̀ wa lé ọ Jésù.
Trust in you.
Àwa ju aṣẹ́gun lọ. Ẹ jẹ́ akọrin. Àwa ju Dá sọ̀rọ̀ yẹn láàárọ̀.
I want God to intervene.
Kàn gbé ọwọ́ rẹ sókè níbi tó wà.
Just raise up your hand where you
Ọlọ́run tó pọ̀ nípa ti agbára. Èmi dúró lórí àpáta ìgbàgbọ́ àti ìjẹ́wọ́ ìgbàgbọ́ mi nínú Kristi. Gbogbo ẹ̀yin tẹ́ gbé ọwọ́ yín sókè yìí. Gbogbo ibi tí ipá yín ti pín. Gbogbo ibi tí agbára yín ti pín. Gbogbo ibi tí àwọn pé á ọgbọ́n wo ni kí n tún dá sí báyìí. Bàbá ọ̀run, mo bẹ̀bẹ̀ láàárọ̀ yìí. Lórúkọ Jésù, Olúwa dá sí ọ̀rọ̀ náà. Àwọn èèyàn wọ̀nyí gbé ọwọ́ sókè. Wọ́n ní àwọn ti sa ipá wọn. Aláwọn ti sa gbogbo agbára wọn. Ṣùgbọ́n ipá wọn ò ká, agbára wọn ò gbé mọ́. Ọlọ́run, mo béèrè fún ìrànlọ́wọ́ rẹ láàárọ̀ yìí lórí àwọn èèyàn wọ̀nyí. Ẹ̀mí mímọ́, ó yẹ gbé ìrànlọ́wọ́ dìde. Ní agbára yẹn kákákáká, ohun tó ń forí àdúrà yẹn sọ, ohun tó ń fi ọkàn yẹn rò náà, ibi tó ti nílò ìgbẹ́dìde, tó ti nílò ìrànlọ́wọ́, mo bẹ̀ Olódùmarè láàárọ̀ yìí lórúkọ Jésù Kristi Olùgbàlà, ó yẹ Olúwa dìde fún ọ. Olúwa dìde ìrànlọ́wọ́ fún ọ. Kí ọ̀sẹ̀ yìí tó jálẹ̀ lórí ọ̀rọ̀ náà, lórí ìgbésẹ̀ náà, lórúkọ Jésù, ó máa jẹ́rìí sí agbára Ọlọ́run. Ẹ máa jẹ́rìí sí agbára Ọlọ́run. Ẹ máa jẹ́rìí sí agbára Ọlọ́run. Ẹ máa jẹ́rìí sí agbára Ọlọ́run. Olúwa yóò yanjú rẹ̀ fún ọ. Olúwa yóò yanjú rẹ̀ fún ọ. Olúwa yóò yanjú ẹ̀ fún ọ. Ẹ̀mí mímọ́ máa yanjú ẹ̀ fún ọ. Ẹ̀mí mímọ́ yóò yanjú ẹ̀ fún ọ. Ẹ ó ra àánú gbà. Bẹ́ẹ̀ lórí. Ògo ni forúkọ mímọ́ yín. Ẹ máa jọba lÓlúwa. Jésù.